Naam, Honourable Yapẹ́ sà, ṣẹ́yìn nìyẹn sà?
Naam.
Ẹ rà sà. Náà, orúkọ tèmi ní Ridwanullah Abolore sà.
Kí lẹ́yìn?
Orúkọ mi ní Ridwanullah Abolore.
Okay.
Yes sir. Mo rí lecture yìí kan sà, mo wá ní ìbéèrè kan tí fẹ́ béèrè lọ́wọ́ yín sà.
Naam.
Naam, and again, gẹ́gẹ́ bí a well concerned Muslim tèmi jẹ́, tí mo dẹ̀ ń gbé ní United States of America sà. Tàdẹ̀jọ́ lólùfẹ́ tí yín náà, a máa ń gbọ́ lecture yín dáadáa, ṣàlùsàn sà. Àdẹ̀mọ́ pé you are a legal practitioner as well, so kọ́lọ́ bá ṣe dáadáa fún yín jù bẹ́ẹ̀ lọ, inshallah. Naam, ìbéèrè tí fẹ́ béèrè sà, ó máa warrant pé kí n record ẹ̀ fún àwọn tó jẹ́ well concerned lover of truth as well. Ṣé wà okay pẹ̀lú yín sà?
Go ahead.
Ẹ ṣeun sà. Náà, ìbéèrè yẹn ni pé sà, tí family bá wà tó jẹ́ pé èèyàn wá lóun fẹ́ join family àbó òun fẹ́ belongs to that family, ẹ jọ, ṣé ẹ̀ṣẹ̀ wà nínú yẹn sà? Pé kì í Bẹ́ẹ̀ ni, kì í ṣe èèyàn family yẹn o, kò belong sí family yẹn tẹ́lẹ̀, but ó wá fẹ́ bíi pé ó fẹ́ kàn adopt òun àbí ó fẹ́ join, ó fẹ́ parapọ̀ mọ́ family yẹn pé family lòun fẹ́ máa jẹ́ ǹsìn.
Ó fẹ́ join family òní.
Ǹjẹ́ ẹ̀ṣẹ̀ wà nínú yẹn sà?
Ṣé ó fẹ́ kán adopt òun as a child or as what?
Yes, as a child or as one of the family member tí ó belong sí tẹ́lẹ̀.
Òun kọ́ ló máa sọ bẹ́ẹ̀. Somebody in the family tó ń wù láti ṣiṣẹ́ Ọlọ́run ló lè adopt èèyàn. Adoption is allowed in Islam.
Nah.
Nítorí látara pé a máa máa ṣe dáadáa sí ṣẹ́gẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni yẹn ò lè ever jẹ́ orúkọ family yẹn nínú Islam.
Masha.
Tó yẹn sìn. Kò lè jẹ́ ẹ̀rí pé orúkọ bàbá èèyàn lèèyàn máa ń jẹ́.
Ó yé mi sà. Bẹ́ẹ̀ ni sà.
Even ká máa tọ́jú ọmọ, ó yẹn ń sìn, orúkọ bàbá ẹ̀ náà lórí kan máa jẹ́. Àwa fẹ́ tọ́jú ẹ̀ láti wọ àlùjánnà ni, a fẹ́ tọ́jú ẹ̀ láti rí ìyọ́nú Ọlọ́run. Ẹ mọ̀ pé ọmọ bíbí nìdùnnú àwọn èèyàn nílé ayé, àmọ́ ọmọ títọ́ òun gangan lórí eré àlùjánnà.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
So nǹkan tó máa ń fa associating with those who are not biologically members of the family is just to serve Allah through charitable disposition towards them, àti máa ṣe dáadáa sí wọn.
Bẹ́ẹ̀ ni sà.
So nǹkan tó kàn wà níbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n èèyàn ò gbọ́dọ̀ kàn sọ yìí pé mo fẹ́ lọ di member family báyìí. Oyè yín sìn, ẹ kò bófin mu.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹgẹ́ tó ń so even all over the world, wọ́n máa ní kó prove, is it your family or your friends?
Okay, sir.
Because o lè ṣe dáadáa sí friend, o lè ṣe dáadáa sí neighbor, o lè ṣe dáadáa sí orphans, the poor. But family has to do with biological relationship.
Okay, sir. Yes, sir.
The other aspect of it is like a marriage ló gbéyàn wọ̀bẹ̀. That's how somebody can join a family. Again, So
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣeun gan sà. Náà, ẹlẹ́kejì ibẹ̀ sà.
Ẹni tí ò wá belong sí family kan, tí a dẹ̀ padà ń rí ẹ̀rí pé kì í ṣe ara family yẹn, pé kò belong sí family yẹn rárá, tó wá padà dín pé bí ọ̀nà kan sí kejì ó wá claim n tó jẹ́ belongings àbí tó jẹ́ bíi nǹkan ní inú ẹbí yẹn, ǹjẹ́ ṣe ò sí ń bẹ̀ yẹn sà?
Ẹ̀ṣẹ̀ wà náà yẹn, èèyàn ò ní right. Ẹ̀rí nínú ọ̀rọ̀ property, Ọlọ́run bá ti pín gbogbo property. So ẹ bá dẹ̀ ní bó ṣe pín property, biological relationship nìkan ló fi pín. Ta ni lágbájá bí, ta lọmọ, ta ni ìyá, ta ni bàbá, ta lọkọ, ta láya, ta lẹ̀gbọ́n, ta làbúrò nìkan náà fi pín. So ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ nínú Islam láti wá sọ pé mo fẹ́ jogún látara pé mo wá join wọn, ó yẹ ń sìn láti fà Kò possible.
Sir. Okay, sir.
Even àwọn míì wà gbà tó jẹ́ pé family ni wọn tún lẹ́tọ̀ọ́ sí property yẹn nítorí pé àwọn family kan wà.
Okay, sir.
Tí ọmọ bá wà, ọmọ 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 ò lè jogún. Ẹ tí ọ̀nà bá.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Tí bàbá bá wà, bàbá bàbá ò lè jogún. Tó gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ká tẹ̀sẹ̀ má wàá sọ ẹni tí ò wá tiẹ̀ ní any biological relationship kò lẹ́tọ̀ọ́ láti pín nínú ẹrù ẹbí yẹn.
Ẹ ṣeun gan sir. Now, n tó mú mi béèrè béèrè yìí sir, because gẹ́gẹ́ bí ẹni tó bá mọ̀ yàn, tó dẹ̀ mọ̀ pé àfáà lẹ́ni yẹn, tó sì mọ̀ pé olùṣe dáadáa ni, tó ń mọ̀ wọ́n lẹ́ni tí ń lọ tó ń bọ̀, tó máa ṣe wáàsí dáadáa. Kódà mo tí mo wáàsí yín sìn, ó ti pẹ́ díẹ̀, ṣe understand? Tí n bá rí nǹkan tó fẹ́ dàbí kọ́tọ̀wù níbi nǹkan tí èèyàn bá ṣe, èmi ò ń mi ò ń mi ò ń feel like n pé kí n jẹ́ kó slide. Mo máa ń make sure pé kí n pé ń tàn, kí n béèrè béèrè lórí ẹ̀. Bí ó bá possible, ó ń tàn bá rí prove fún mi, fine. Tó má dẹ̀ sọ pé ah, ó kù díẹ̀ káàtó lóòótọ́, màá ṣàtúnṣe, which is okay. N tó fà á tí mo fi ń béèrè béèrè yìí lọ́wọ́ yín sà ni pé nípa ọ̀rọ̀ kan tẹ́ sọ lọ́dọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ some years back or recently dẹ̀ ni mo rí fídíò yẹn sà. Fídíò yẹn ó bọ́ sí ẹni pé ẹ̀yin ayé lára tẹ́ ẹ bá lọ ilé ẹjọ́, a máa nà yín pa. Ẹ sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Nítorí àfa tèmi fi wá ń béèrè béèrè yẹn ni pé ńgbà tèmi consult àwọn ilé Ayílára tó jẹ́ àwọn ọmọ ilé Ayílára, wọ́n láwọn ṣe meeting, uncountable meetings, láti lè jẹ́ kí Imam Tọ́lẹ̀à kọ́lọ́n ṣe dáadáa fún wọn, wípé kan prove paternity bọ́n ṣe jẹ́ ọmọ ilé Ayílára, tó fi wá claim imamship tí ilé Ayílára tó jẹ́ pé ilé Ayílára ló yẹ kó jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Ṣe àgbọ̀, ṣe understand sir? Mo dẹ̀ pé ìmáàmù Tọ́lẹ̀à fúnra ara mi, ṣùgbọ́n unfortunately wọ́n láwọn ò fẹ́ sọ̀rọ̀ ẹbí àwọn pẹ̀lú anybody, of which that is his own which láti má bá anybody sọ̀rọ̀ nípa family wọn. But ńgbà tí ẹni tó jẹ́ kan nú ara family yẹn tèmi pè, ó jẹ́ kí n máa mọ̀ gan wípé ìyá tó bí ìmáàmù wa Tọ́lẹ́à, wọ́n láwọn ò bí ọmọ kankan sílé Ayílára, bèlèǹtàṣe yóò wá jẹ́ ìmáàmù tó tọ́ sí ilé Ayílára láti claim ọmọ Ayílára. Ṣe understand sir? So ǹgbà tẹ́mi gbọ́rọ̀ yẹn, mo á rí pa lẹ́kù díẹ̀ ká tó ọ̀rọ̀ yìí gan, àwọn ilé Ayílára gan ló tọ́ sí ẹni tí ó sú ìmáàmù Tọ́lẹ́à látara ń pé wọ́n wá claim paternity tán belong sí láti gba ipò tí ó belong sí paternity yẹn. Lèmi fi ní màá pè yín sà láti béèrè àwọn ìbéèrè yẹn lọ́wọ́ yín, because right now ó ṣì wà lórí program tí mo ṣe ṣe ní ìjẹta àbánadẹ̀ ni, lórí pé n táwọn ẹni yìí sọ rèé o nípa family yìí o, n tó bá sọ rèé o, kán lọ tún ṣe o. Kì í ṣe pọ́ bá fẹ́ yọ ìmáàmù Tọ́lẹ́à o, kò dẹ̀ ń ṣe pé bí ọba ń bá ìmáàmù yìí jà o, ṣùgbọ́n àwọn ẹbí ní wọn lè prove paternity bọ́n ṣe jẹ́ ọmọ ilé Ayílára, bèlè ń tà sí ìyá wọn gan láwọn òbí wọn sínú ẹbí Ayílára. So ǹgbà tẹ́mi rí fídíò yẹn tí mo dẹ̀ mọ̀ pé well concerned Muslim lèmi, tí mo dẹ̀ jẹ́ olódodo èèyàn, tí mi ń fẹ́ kí wọ́n dà nǹkan pọ̀ mọ́ra wọn, tí mo dẹ̀ fẹ́ dáadáa fún yàn, ni mo fi rí fídíò yìí yẹn, mo fi ní màá pè yín ká ṣàlàyé fún yín, ká dẹ̀ bí yín láwọn ìbéèrè yẹn sà. So ọ̀rọ̀ mi nìyẹn sà.
So alákọ̀ọ́kọ́ ni pé nínú Islam, ìdílé ẹbí kan náà fi ń yan ìmáàmù nínú Islam.
Ẹ lè rí as a condition for imamship, in membership of a particular family. Kí ló fà á ni wípé Ọlọ́run náà mọ̀ wípé ó ṣeé ṣe kí gbogbo ìdílé kan kí wọ́n yọ ẹlẹ́bọ. Àwa nítorí pé ìdílé yẹn ló kàn ká gbẹ́lẹ́bọ síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé mọ́ṣáláṣí tẹ́ ẹ rí yẹn, ìdílé Ayélára kọ́ ló kọ́ mọ́ṣáláṣí.
Àtọ́.
Téèyàn bá tún wá jẹ́ pòun ló kọ́ mọ́ṣáláṣí, ẹ máa gbọ́ o, tó bá yẹ pé àwọn ni wọ́n kọ́ mọ́ṣáláṣí, níjọ́ tán bá ti tẹ́wọ́ gba ₦1 tó ń pè ní fífẹ́ bí lè oyè ń sìn níbẹ̀, Supreme Court ní kì í ṣe tiwọn mọ́. Ó ti di ti gbogbo ayé. So personal, wọn kì í personalize mọ́ṣáláṣí débi pé ọba àgbò lè personalize ẹ̀. Níjọ́ tẹ́ bá ti lè sọ pé ẹ tẹ́wọ́ gba ₦1 níbẹ̀ lówó donation, èmi sọ ní ìfún yín àti lọ́ọ̀yà, oyè ń sìn, Á jẹ́ pé gbogbo ẹni tí ń wá síbẹ̀, wọ́n ti di dìrónà lára àwọn, a máa wá ní aṣojú.
Bẹ́ẹ̀ni sà.
Anyway, ìyẹn náà wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹlẹ́ẹ̀kẹ́gbẹ́ lọ́wọ́n bá gbọ́, ọ̀rọ̀ ara tí yín ní kẹ́ ẹ mójútó o. Tó yẹn ń sìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí ọ̀rọ̀ ẹbí Ayélára, ẹni tó bá ní interest, tó yẹn ń sìn, ó gbọ́dọ̀ lọ jókòó ti gbogbo wọn. Á jókòó ti ìmáàmù Ayélára, á jókòó ti gbogbo àwọn tó ń kílèmù pé ìmáàmù yìí ọmọ Ayélára ni. Á dẹ̀ lọ bá wọn tó sọ pé kì í ṣe ọmọ Ayélára, oníkálukú oyè yìí. Up till now, Ayélára ló ń jẹ́ o. Kẹ́ lè mọ̀ pé nínú Islam, ní tó ń lè jẹ́ kẹ́dà sóríire ní ọ̀gbìn dàlùkì àwọn òní kó mójútó ohun tó kàn, kó má dà sí ní tí ò bá kàn. Àmọ́ tó bá ti jẹ́ ọ̀rọ̀ Ìsìláàmù, gbogbo wa pátápátá la máa yànnàná ẹ̀. Àwọn pọ́ìntì wo lèmi ń sọ, oyè ń sìn? Ṣùgbọ́n mi ò sọ̀rọ̀ ìfẹ́ ẹnu, oyè ń sìn. Ìmọ̀ làá fi ń yànyàn. Ẹ̀dá kan ò wá lè dípò tí ìbá ṣe bọ́lọ́run ló fi sílẹ̀, oyè ń sìn. Whether by mistake or by error ní lágbájá bá ti di leader nínú Ìsìláàmù, Ọlọ́run mọ̀ sí, oyè ń sìn. Nígbà Ọlọ́run sì mọ̀ sí yẹn, tí wọ́n bá ti sọ yìí pé wọ́n ń ṣe akitiyan lórí pé òun ló yẹ kó wà ń bẹ̀, òun kọ́ ló yẹ kó wà ń bẹ̀, kí làwọn afá máa wò? A máa wò kí ni qualification tí wọ́n fi ń ṣe ìmáàmù yẹn ló kàn wá, tó yẹn ń sìn. Àwa wo qualification tí wọ́n fi ń ṣe ìmáàmù, gbogbo ẹ̀ ló pé sára àyìn, gbogbo tá a fi ń ṣe ìmáàmù tó pé sí lára. A máa da alábùs ìjọba bá mú condition kan tó lọ́wọ́ ò lọ́wọ́ sí, tó yẹn ń sìn. Ìmáàmù kì í ṣe ìdílé, kò dẹ̀ sí nínú ogún pínpín. Irú ìbéèrè tẹ́bi nìyẹn, ẹ̀jẹ̀ understand? Mi ò sí nínú pé wọ́n ń gbalẹ̀ ilé Ayélára, àbí wọ́n ń pín aṣọ Ayélára, àbí wọ́n ń tàn wọ́n yàrá inú ilé Ayélára. Mọ́ṣáláṣí ìlú ni mọ́ṣáláṣí ayé tó yẹn ti tẹ́ pé kò sí ẹnìkan nílùú Ògbómọ̀ṣọ́ yẹn nínú Ìsìláàmù yóò lẹ́tọ̀ọ́ àti ṣáájú ẹ̀rùn níbẹ̀, tó yẹn ń sìn. So ìlú bá wa sọ yìí pé ìlú bá wa sọ yìí pé tẹ bá dẹ̀ rí ọba àná pẹ̀lú àwọn àṣà tí wọ́n gbé kalẹ̀ ńbẹ̀, ọba àná ló pa arákùnrin yìí jẹ, tó yẹn ń ká bá tẹ̀sọ́ pé ẹ jẹ́ ká tẹ̀ bá ṣe. So ìgbà ọba yẹn wà láyé, tó yẹ kí gbogbo wàhálà yìí ti yọ kọ́mọ kí ọba fúnra ẹ̀ tó fi síbẹ̀ kó lè yọ. Ọba yìí ò sí ńbẹ̀ mọ́, ọba mi wá dé, ọ̀rọ̀ òṣèlú jẹ́ pọ̀ lórí ọba jíjẹ nílùú Ògbómọ̀ṣọ́. Ó ní group tó ní kálukú support. Ẹ̀yìn sìn, àbálọ àbábọ̀ ẹ̀ ló fa kí ló ní kálukú fẹ́ ṣe lórí emergency. Ọ̀rọ̀ yìí is deeply rooted in politics. Ẹ̀tọ́ bá sọ politics yẹn, ẹ̀yìn sìn, àtìgbà tó ń ti fẹ́ yan ọba, ọ̀rọ̀ ti wà ń bẹ̀. Ìgbà ọba sì dé bẹ́ẹ̀, ọ̀rọ̀ náà tún tẹ̀síwájú. Bẹ̀tí tí yẹ káwa dúró lé lórí lẹ́ni tó bá jẹ́ pé ó ń fẹ́ kọ́lọ́hún ó dájọ́ léwu lórí, má sọ ohun tójú rẹ̀ ò bá tó. Má bá wọn sọ pé lágbájá kì í ṣọmọ ilé lágbájá nígbà tójú rẹ̀ ò bá tó. Tó bá jẹ́ pé wọ́n ní kì í ṣọmọ ilé lágbájá, tóun náà lóun kì í ṣọmọ ọbẹ̀, ó lọ́mọ ọbẹ̀ lòun. Àwọn gúrúùpù kan sọ pé ọmọ ọbẹ̀ ni, wọ́n tún jáde wọ́n wá fún ọmọ ọbẹ̀ ni. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé kì í ṣọmọ ọbẹ̀. Ọ̀rọ̀ yẹn ti kọjá tiwa o.
Ẹ bàbá
Oní gbogbo wọn ti wà ní ọ̀dọ̀ àwọn tí wọ́n lè rojú ẹ̀. Àmọ́ ìtúkàn gẹ́gẹ́ bí àfà, òun lọ̀rọ̀ imamship àti mọ́ṣáláṣí.
Ó yé mi, bàbá.
Nínú Kùránì, nínú àdìsí àlọ́bí Muhammad sàlá, Sorúkọ ìdílé kan Lórí pé a fẹ́ yan ìmáàmù, ta ló mọ Kùránì jù, ta ló gbàgbọ́ yí ẹ̀sìn jù, wọ́n lè ti gbogbo ẹ̀ kalẹ̀ ní Ayélára oṣù lọ.
Sallallahu alaihi wasallam.
Tó tẹ́ bá gbọ́ kí mo sọ yìí pé táwọn Ayélára bá lọ sí kóòtù, tó bá jẹ́ pé àwọn tí wọ́n kàn ń kírun bẹ̀ lásán, ó yẹ ń sìn, wọ́n bá sọ yìí pé àwọn náà lẹ́tọ̀ọ́ lórí ibi táwọn ti ń kírun, ìjọba ó tẹ́tí sí wọn. Ó yẹ ń sìn, kì í ṣe ó ti yàtọ̀ sí oyè ìdílé, kì í ṣe oyè ìdílé. Gbogbo tọkàn sọ yẹn, wọ́n kàn mú gbogbo ẹ̀ mọ́ra wọn ni. So ọdún kẹrin tó ń lò ń bẹ̀rẹ̀.
Ó yé mi, ó yé mi, bàbá.
Àti ìgbọ́ òṣùbà kan ilẹ̀ yìí.
Ó yé mi sà, ó yé mi gbogbo ń tẹ́ sọ sà. Ntí lára tí mo kàn fẹ́.
àti ìgbọ́ òṣùbà kan tí yóò dùn mọ́ wa nínú látara pé ká tọ́ni sọ́nà nídìí ẹ̀sìn, ká ṣàlàyé bí nǹkan ti rí fún yàn. Àfáà yẹn ń gbìyànjú tiẹ̀.
Bẹ́ẹ̀ni, of course, of course. But lára nǹkan tí èmi mo kàn rí nù ń tẹ́ sọ ń sà. Ṣe rí ẹni tẹ́mi bá sọ̀rọ̀ tó jẹ́ ọmọ ilé Ayélára yẹn, tí mo dẹ̀ sọ fún pé ìjọ́ tó fẹ́ sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí, àwọn èèyàn á gbọ́ o, torí èmi ò dẹ̀ fẹ́ kó sọ nǹkan tí ò ṣojú ẹ̀ àbí tí ò rí bẹ́ẹ̀. Ṣe understand sir? Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé kódà kí ọba yẹn tó lọ, kó tó ṣaláìsí, làwọn tí ń gbègbèsè àti fẹ́ rí ọba ń pé ìgbà tí ẹnì yìí bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé rẹ̀ kò jọ mọ́ ẹ̀, kò jọ mọ́ ọmọ ìlú yìí.
Kí mọ́ gírígì Wọ́n bá gbègbè fẹ́ ń gbà yẹn, ṣọ́ba yẹn yọ ọ́ ní ṣọ́ba yẹn.
Oh, okay sir. Ẹn tó ṣẹlẹ̀ ni pé wọn jẹ́ kí wọ́n rí ọba yẹn access.
Ọba yẹn ò yọ.
No, kìtẹ́ ń ṣe kọ́ńtẹ̀ ìyọ́ là ń sọ bàbá, kìtẹ́ ń ṣe ọ̀rọ̀ yìí yọ, ṣe understand? Ntẹ́mi kí ẹ̀ fún ni pé ntáwọn ènìyàn kí ẹ̀ fún ni pé kì í ṣọmọ àwọn wọ́n dẹ̀ ní wọ́n ní wọ́n ṣe ń yan.
Àwọn kan náà máa sọ bẹ́ẹ̀, ẹ gbọ́, àwọn kan náà máa sọ bẹ́ẹ̀.
Ẹ mọ́mí ẹ̀gán lòun ò bí síbẹ̀ náà ló ń yàyàn lẹ́nu bàbá. Bàbá náà.
Ẹ gẹ́ Èèyàn kan bá ń sọ pé ọmọlé lágbájá ni, èyí ọmọlé lágbájá, wọ́n gbọ́dọ̀ dúró kẹ́nì kẹta sọ bẹ́ẹ̀, kálẹ́nì kẹta, kóòtù ló máa ń sọ ọ́. Kì í ṣe opinion tiwọn.
Yeah, okay, ó yé mi sà.
Kóòtù ló máa ń sọ ọ́. Even àbímọ àbímọ ń sìn, ẹ̀mọ̀ kan máa ń ṣe DNA.
Exactly. Tó máa fi prove paternity.
Ẹ̀mọ̀ kan gbọ́dọ̀ bá ọ̀rọ̀ wọn débi DNA ṣá.
Definitely, wọ́n tẹ̀ máa kọ́ máa bàdé bẹ́ẹ̀, exactly, I get here.
Kò ń ṣe case kékeré.
Of course, yes.
Ibi ẹnì kan bọ̀ sọ nǹkan kan.
Yes, that's true, that's true, that's true. Ó yé mi bàbá.
So, because àtijọ́ yìí náà sọ pé kì í ṣọmọ wọn, ọmọ poli, wọ́n ní he who alleges must prove. Wọ́n gbọ́dọ̀ sọ pé ọmọ ilé Haruna ní káwọn Haruna ní ọmọ wa ní o.
Bàbá,
Ẹ̀gbọ́n kẹ́nìkan jáde rí pé ọmọ wa.
Of course, bàbá, jẹ́ mọ̀ nǹkan tó tẹ̀ ń convince mi ni pé wọ́n ní mọ́mí ẹ̀gán làwọn òbí wọn sílé Ayélára n tó ń yà mí lẹ́nu nìyẹn. Ẹ mọ̀ pé obìnrin ló dẹ̀ mọ̀ bí wọ́n bímọ sí.
Ẹ mọ̀ mo sọ fún ẹ mọ̀ kankan.
Náà.
Ẹ yẹ pé láti ìsìn kan tí ò ní dá yín láàmú.
Ok.
Ó ní mìíràn ó sì lè Islam lè mọ́ rí tẹ̀lé mọ́ láyà.
Mari Malaya ni.
Lára ń ta fi ń mọ èèyàn tó máa jó lóríire, má dà sí ní tí ò bá kàn ẹ́. You understand? So òun mo sọ yìí pé ó jọmọ kò jọmọ, ìyẹn ò kàn wá. Èyí tó kàn wá òun ní Islam ìlú Ògbómọ̀ṣọ́.
Bọ́ bàbá, ẹ má bínú, Hájì, ẹ má bínú sà, but tí ọ̀rọ̀ ẹbí bá ti ń fẹ́ fa wàhálà sínú ìsìlámù tó kàn wá, àá fẹ́ yan, àá fẹ́ kán yanjú kan náà.
Ẹ máa gbọ́, kò sí wàhálà kankan, ẹ máa gbọ́. Kò sí wàhálà ń bí kankan. Ta ló fẹ́ kírun l'Ógbómọ̀ṣọ́ tí ò rírun kí? Ta ló fẹ́ gbàwẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tí ò ráwẹ̀ gbà?
No, kì í ṣe fún ọ̀rọ̀ kí. Bẹ́ẹ̀ni.
Ta ló fẹ́ yan sàká l'Ógbómọ̀ṣọ́ tí ò rí sàká yàn? Kódà àwọn tí wọ́n sọ pé wọn ò lọ́wọ́ sí ti ìmáàmù yìí, àwọn náà yàn máàmù, wọn sì ń kírun. Ìtọ́ ń pè lẹ́sìn nínú Islam, even ní Nàìjíríà, tẹ́ bá gbọ́ freedom of religion, oníkálukú ní freedom àti ya wèrè náà ń pè bẹ́ẹ̀. Ṣé àmà mi níṣọ̀ pé wèrè tiẹ̀ kò dí tẹlòmíì lọ́wọ́, ó tọ́ o. So ẹ rí i pé wàhálà òde bá Islam at all. Ẹ bá lọ wádìí ẹ̀, àwọn tí kì í ṣe mùsùlùmí náà máa ń wà nídìí wàhálà kí mùsùlùmí má ṣọ̀kan. Oyè ń tẹ bá lọ wò ó láti bẹ̀rẹ̀ dókè, ẹ̀rọ wá àwọn tí ì ṣe mùsùlùmí ń bẹ̀, ẹ̀rọ wá àwọn mùsùlùmí tó ṣe é pé àwọn àlàyé ẹ̀sìn tí àáfàá yìí ń ṣe ò tẹ́ wọn lọ́rùn torí gbọ́dọ̀ nílànà táwọn wà. Oyè ń sìn, gbogbo wa la mọ ibi tó ní kálukú fì sí. Bẹ́ẹ̀ ṣe rí kíní yìí, ó ní kúlíyà ìwà lè káfíìrú náà, ẹni tí ò gbọ́ lọ́n gbọ́ lára àbúrò máa ta ìtẹ̀lé ń tọ̀ tẹ̀lé. Kódà kó jẹ́ ìmáàmù ni, o ní freedom láti mọ́ tẹ̀lé ẹni ìmáàmù. Mọ́ṣáláṣí ò lè yá dé tí ò rí irun kí.
Pé Làkúndínù kún wà ní ẹ̀dí ẹ̀ṣẹ̀ tí ẹ̀ṣẹ̀ tèmi tèmi ẹ̀rí máa mú tọ̀hún, òun náà ń ṣaṣojú ọba káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ yín sìn. Ẹ̀bùn ìdí ẹ̀ ń lọ pẹ̀lú àlàáfíà, kò sí wàhálà rárá nílùú Ògbómọ̀ṣọ́. Kò sẹ́ni tó máa lóhùn òrí wákàtí 5 kí níta wá ṣe láyé nìyẹn. Kò sẹ́ni tó fẹ́ sòdodo tí òdodo sọ, kò dẹ̀ sẹ́ni tó fẹ́ parọ́ tí òrí rọ̀ pa. Ó yẹ yín sìn.
Ó yé mi, ó yé mi.
Ìsìláàmù ọ̀gbìn wàhálà kankan ò dé bá Ìsìláàmù. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ò bá ti dúró tòdodo, òun ò mọ̀ rí wàhálà. Tó yín sìn.
Of course.
Ẹ mọ̀ ráwọn alábòsí lọ́tún lọ́sì, àmọ́ ibi tèmi ń fẹ́ kí ẹ fi àsìkò tí yín sí nǹkan tí ó máa làáfíà bẹ́yìn gangan wọn náà ni pé irun ojú mi ò tó ọ̀nà má jẹ́ ń ṣàlàyé rẹ o.
Èmi ò Bàbá, bàbá.
Sóra kan ni o. Wàlá takú mọ́ lẹ́sà lákàbí èlù aṣọ tí ìmọ̀ rẹ ò gbé o. Nítorí pé ntọ́lọ́run ti wá pọ̀.
Definitely, bàbá.
Ìyẹn ní ìmọ̀ràn tèmi ní fún ẹ̀yin tó dẹ́ mọ̀ mo láti ṣàlàyé kí ló fà á tí mo fi ṣe wá àtìyẹn tí mo ṣe.
Ó yé mi bàbá. Bẹ́ẹ̀ni.
Ọkàn mi sì balẹ̀ ìpè alhamdulilayi, ọmọ ìyá wa, gbogbo àtà jẹ́ mùsùlùmí, a gbọ́dọ̀ lọ fi ìfẹ́ hàn tó dodo. Òun ló fa gbogbo àtà ń ṣe wá àti ní kàǹkà tá a bá gbọ́ pé wàhálà kan wà níbì kan, ètò ìdódodo bẹ̀ là ń lọ dúró tì lóyún sìn. Mi ò lọ sọ pé lágbájá ọmọ ayé lára kì í ṣe ọmọ ayé lára ẹ ní gbọ́ nínú wáàsí mi. Tí mò ń sọ ni pé ìdílé ayé lára, ìdílé kọ́ la fi yan ìmáàmù o. Wọ́n lè gba senior advocate kó ṣàlàyé ẹ̀ fún wọn. Ìdílé kọ́. Tó bá yẹ pé ilé ayélára ni tọkọ Ayélára Central Mosque, wọn ò gbọdọ̀ gbára àtàláyè kó kírun bẹ́ẹ̀ o. Tára àtà bá fi kírun jọ̀mọ́ pẹ̀lú yín, ẹ má gbà kó dáwó síbẹ̀ o.
Wọ́n ní wọ́n ní mọ́sáàsì ọba ni.
Tó bá fi dáwó síbẹ̀, lásán lẹ́kọ̀ọ́, kì í ṣe tí wọ́n.
Wọ́n tẹ̀ ní Mọ́sáàsì ọba níbẹ̀ yẹn, kì í ṣe pọ́n ìlú. Mọ́sáàsì ọba, wọ́n ní mọ́sáàsì ọba ni, ṣe understand, tó jẹ́ ti tọba kọ́, ṣe understand, láti ilẹ̀. Wọ́n dẹ̀ ti ní bọ́n ṣe ń yan ìmáàmù.
Ẹni mọ́sálásí tó jẹ́ ti ọba.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bọ́n ṣe sọ. Wọ́n dẹ̀ Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ti ní bọ́n ṣe ń yan ìmáàmù ń bẹ̀.
Ẹni mọ́sálásí tó jẹ́ ti ọba. Kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀ lábẹ́ òfin.
Bàbá. Ó yé mi, ẹ̀ mọ̀ ó yé mi, ó yé mi abẹ́ òfin.
Kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀ Àdéhùn ọ̀gbọ́dọ̀ tẹ́wọ́ gba kọ́pọ̀ mọ́lá sí yẹn.
Ó yé mi bàbá, bọ̀ wọ́n dẹ̀ ní
Ẹ mọ̀ pé lọ́ọ̀lù mi ń bẹ fi ń bá yín sọ̀rọ̀.
Of course, ó yé mi sà.
Lọ́ọ̀lù mo fi ń bá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ó yé mi sà. Wọ́n dẹ̀ ní wọ́n ní bọ́n ṣe ń yan ìmáàmù ìlú yẹn.
Òfin mo fi ń bá yín sọ̀rọ̀. Kò sí nǹkan tó ń pè ní mọ́sálásí ìtìlé ọba. Àti tó bá jẹ́ pé ọba nìkan ní kírun bẹ́ẹ̀, kò sì gba kọ́bọ̀ lọ́wọ́ ará àtàwọn ọ̀jẹ́ kára àtà ó dá sí pìtì mọ́ọ̀lù wọn, ọ̀jẹ́ kára àtà ó dá sí anything bẹ́ẹ̀, àwọn ni wọ́n ń ṣe é. Ẹ mọ̀ pé ìlú yìí, wọn ò gba kátẹ́wọ́ gba owó ọ̀fẹ́, kò sáyè kankan fún donation lábẹ́ òfin. Tó bá ti gba donation, ó ti di public trust.
Ó ti yé mi sà. Ok sir, ó yé mi sà. So ká sọ pé tọrọ imamship yẹn.
So, ìyẹn lèmi sọ, mi ò kódà mi ò lòdì sí gbogbo system táwọn èèyàn gbé kalẹ̀ káàkiri. Àmọ́ tó bá ti dọ̀rọ̀ pé ta ni yóò ṣáájú wa, ìmọ̀lólàjì ní o.
Bẹ́ẹ̀ni sir. Then according then lastly.
Bàbá àwọn ọba tí wọ́n lo ipò wọn dáadáa láti yan àwọn tí wọ́n nímọ̀ síbẹ̀, ẹ máa rí pé kálukú máa ń commend wọn. Tọ́ba jẹ́ yan ẹlẹ́bọ síbẹ̀, àwọn èèyàn sì mọ bí wọ́n ti máa lọ kí wọn lọ́tọ̀ọ̀tọ̀.
Of course.
Ó yẹ yín sìn. So but controversy ilé Ayélára kọ́ ló gbé mi wá síbẹ̀. Controversy the leader of the Muslims òun ló gbé mi wá síbẹ̀. Ó yẹ yín sìn. Mo dẹ̀ fẹ́ kí àwa mùsùlùmí ká dúró ti òdodo. Gbogbo à ń rojọ́, à ń ṣàlàyé fẹ́nìkan, ìjọ tá a bá ti láníyàn tọ́lọ́run la fẹ́ tẹ́ lọ́rùn, ẹ rí pé ìjà ò ní pẹ́ lórí igbá. Àmọ́ tó bá jẹ́ pọ́ mìíràn la fẹ́ tẹ́ lọ́rùn, àti bẹ̀rẹ̀ iṣẹ́ kan tí ò lópin nínú ìlò ìkó wàhálà bára ẹni
Bàbá, nínú Al-Qur'an ẹ ṣeun gan, nínú Al-Qur'ani.
Ọmọ èèyàn tá a fẹ́ tẹ́ lọ́rùn, àwọn kan náà dá wa, àwọn kan náà lè fẹ̀sán.
Bàbá. Ń bọ̀ sà. Ó yé mi sà. Bàbá, ó yé mi sà.
Ẹni tó dá wa, Allah, ibi tó fìsí ni kẹjẹ á fìsí lórí òdodo.
Wàláì. Bẹ́ẹ̀ ni sà. Ó yé mi sà. Nínú Al-Qur'ani tí àjọ ké fúnra bàbá tẹ́ ké fún mi, tá a dẹ̀ jọ ké bàbá, Kùránì yẹn náà sọ fún ọ ní wala talbisul haqqa bil batil wa taktumul haqqa wa antum ta'lamun.
Allahu a'lam. Wàlá Nígbà Nígbà.
Wala talbisul haqqa bil batil.
Kílẹ̀ wí?
Wala talbisul haqqa bil batil wa taktumul haqqa wa antum ta'lamun, ní Suratu Baqara.
Naam.
Ṣe understand? Ọlọ́run ní ká má da irọ́ pọ̀ mọ́ òdodo, ká má dẹ̀ fo òdodo, ká má bò mọ́lẹ̀.
Ká má da irọ́ pọ̀ mọ́ òdodo.
Bẹ́ẹ̀ ni.
Naam.
Ká má sì Mò ń bọ̀ sà.
Èwo ni rọ́? Èwo ni rọ́?
Mò ń bọ̀ sà. Ká má sì de òótọ́, ká má bò mọ́lẹ̀ tá a bá mọ̀. Ṣe understand sà?
Ká má kó tọ́ pamọ́.
Ká má fi pamọ́.
Èwo ni irọ́, èwo lòdodo tó wà bẹ́yìn?
Naam, irọ́ tèmi rí nínú ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ yìí ni pé ìyá tó bí ọmọ gangan, Ọlọ́run ò bí sílé ayé lára.
Assalamu alaikum.
Alaikum.
Ẹ má lọ sí rí àyẹn, ẹ má lọ sí rí àyẹn, because ojú mi ò tó ń tẹ̀ ń sọ yìí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìyá tó bímọ, bàbá tó bímọ.
Bàbá, àwọn tó jú wọn tó.
No, ẹ máa gbọ́, ẹ mọ̀ pé mò ń tẹ́tí gbọ́ yín látàárọ̀ torí pé à ń sọ ohun tó clear. Mi ò fẹ́ dá sí tí ò kàn mí.
Ẹ bàbá, ẹ ti jẹ́ kí n land.
Ìyá tó bímọ o, bàbá tó bímọ o, wallahu alam, iwájú Ọlọ́run nìyẹn wà. Ẹ má ó ní wàlá takfú mọ́ lẹ́yìn lákàbí ìlú, má sọ ohun tí ìmọ̀ rẹ̀ ò rọ kiri ká rẹ̀, nítorí pé kí ni a bí ọ nípa nǹkan wọ̀nyí.
Ó yé mi.
Kò sẹ́ni tó wà ń bẹ́ ń bá wọn bára wọn sùn.
Ìsìlá bàbá bọ́ ìsìlámù dẹ̀ gbà.
Ìgbéyàwó ẹnìkan kò ṣe.
Bàbá, ìsìlámù gbẹ, ó gbà wọlé.
Lọ́tẹ̀ ẹ mọ lágbájá.
Bàbá, ó yé mi, bàbá, ó yé mi, but ìsìlámù, mò ń bọ̀ sà.
Ẹni ìyá tó bí lágbájá, Ìyẹn ti kọjá agbára tèmi.
Bàbá, mò ń bọ̀ sà, mò ń bọ̀ sà.
Ìní sọ ọ̀rọ̀ ẹyọ kan mọ́.
Ìsìlámù accept.
Níbi tí mo dé yìí o.
Mò ń bọ̀ sà.
Ibi tẹ́ ẹ wọ̀ yẹn, ibi tẹ́ ẹ wọ̀ yẹn, ó ti kọjá agbára.
Bàbá. Ó yé mi, ó yé mi, ó yé mi, but ìsìlámù gbà wọlé, ìsìlámù.
Mi ò fi jókòó pé ta ló bí lágbájá.
Ó yé mi.
Mo jókòó ìmọ̀ ló làdí.
Ó yé mi, bàbá, ká tó, ó yé mi, ká tó dórí ìmọ̀ yẹn, ká tó yé.
Wallahu alam.
Ó yé mi sà. Ntí mo mì ní pé bàbá, ó ti kọ́ ti fóònù. Ok, kò sí wàhálà.
Tí gbogbo nǹkan bá bọ́ fún ẹ̀dá, tí Islam bá ṣẹ́kù fún ẹni rẹ̀ ṣe ní níwájú Ọlọ́run. Kí Ọlọ́run ọba kó túnbọ̀ léwa kún nínú ẹ̀sìn Islam, lójú ọ̀nà ẹ̀sìn Islam àti imán wa. Fídíò kan tí Afarodo Online tí wọ́n post láìpẹ́ ni mo gbọ́, pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú ìjomitoro ọ̀rọ̀ pẹ̀lú Honourable Abdulhakeem Abdulateef, aka Honourable Yẹ̀pẹ̀. Òun ni mo wò pé ó yẹ kí n sọ̀rọ̀ lé lórí, nítorí pé for a while tọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ ti ń lọ, mo decide láti keep quiet lórí ẹ̀, láti má sọ nǹkan kan, nítorí pé alharam bayinu, walhalal bayinu, walbatil bayinu, walhasan bayinu. Gbogbo ohun tó wù kó wà lórí ilẹ̀ ayé yìí, Ọlọ́run ọba tí ó ti tan ìmọ́lẹ̀ sí, nítorí pé kí ni àkọ́kọ́ ìmọ́lẹ̀ tí Ọlọ́run kọ́kọ́ tọ̀ sí gbogbo nǹkan, òun náà ni ọkàn wa, ẹ̀mí wa. Kò sí nǹkan tí ẹ̀dá èèyàn lè ṣe láyé yìí àbí tó lè gbèrú ẹ̀ láyé yìí, judgement kìíní yẹn ó ti wà nínú ọkàn ẹ̀. Ẹni tí ń parọ́, ó ti mọ̀. Ẹni tí ń ṣàbòsí, ó ti mọ̀. Ẹni tó fẹ́ máa dọwọ́ rú, ó ti mọ̀. Gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ láyé yìí, òun náà ni ìmọ́lẹ̀ ti wà, bẹ́ẹ̀ náà ni òkùnkùn wà ń bẹ̀. Ṣùgbọ́n alhamdulillahi, Dr. Abdulateef, that is Honourable Yẹ̀pẹ̀, yàtọ̀ sí wípé wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n jẹ́ cleric, wọ́n jẹ́ preacher, wọ́n jẹ́ minister, doctor ni wọ́n, amòye ni wọ́n, tí kìí ṣe lójú ọ̀nà Islam nìkan. He is also a legal luminary, barrister to the core, tó dẹ̀ mọ òfin ní gbogbo ibi tí èèyàn mọ̀ ọ́n sí. Ṣùgbọ́n interview tó ní pẹ̀lú Afa Ridwanullah yìí, àwọn nǹkan kan wà ń bẹ̀ tí ó jẹ́ wípé wọ́n fi groove, tí mo dẹ̀ believe pé Honourable Yẹ̀pẹ̀, lóòótọ́ èèyàn lè ní kíní sympathy fún ẹnìkan ju ẹnìkan lọ, àbí kéèyàn ní ìbáṣe fún ẹnìkan ju ẹnìkan lọ. It's a fact, it's okay. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ Islam tí wọ́n ń sọ yìí, pẹ̀lú ọ̀rọ̀ Quran tí wọ́n ń sọ yìí, lórí issue, èmi ò bá rọ Dr. Abdulhakeem Abdulateef Wípé kó come clean lórí ohun tí ó wà within the armpit of the Sharia, kọ́ máa bẹ̀rẹ̀ àwọn nǹkan kan nítorí association wọn pẹ̀lú Imam Tọ́líà. Kọ́lọ́n bá ṣe dáadáa fún Imam. Gbogbo ohun tó ń dẹ̀ ń lọ tó ń bọ̀ yìí, Ọlọ́run bá wa dẹ́kun bẹ́ẹ̀ ni. So máa àkọ́kọ́ nínú tí màá kọ́kọ́ pe àkíyèsí Dr. Abdulateef Abdulkarim Abdulhakeem sí, òun ni wípé institution tó gbé ọ̀rọ̀ imamship Ògbómọ̀ṣọ́ jáde, ó yẹ kó lè clear. Báwo ni mo dẹ̀ ṣe fẹ́ kó ṣe clear? Mo fẹ́ kó clear in the sense pé ṣé institution tó gbé Imam Tọ́líà dé yẹn, ṣé wọ́n agree pẹ̀lú ẹ̀ àbí wọ́n agree pẹ̀lú ẹ̀? Tó bá jẹ́ pé wọ́n agree lórí institution yẹn, á já sí pé ní àwọn náà faramọ́ wípé àwọn ìdílé tó ti ń jẹ ìmáàmù ní Ògbómọ̀ṣọ́, ó wà under constitution, be it traditional form or what have you, or in Islam. Tó bá faramọ́ bẹ́ẹ̀, definitely imamship Afa Tọ́líà will continue to be questionable or continue to be questioned lórí doctrine, lórí principles tí wọ́n fi yàn wọ́n yẹn, lórí institution tó gbé wọn dépò nìyẹn. And how do I mean? Tó bá jẹ́ wípé ìdílé ìdílé bí wọ́n ṣe ti gbà á náà ni ó máa máa jẹ ìmọ̀ọ̀mù yẹn, definitely ó yẹ kó wádìí ọmọ ibo ni ìmọ̀ọ̀mù Tọ́líà jẹ́. For the fact that pé èèyàn ń jẹ́ Ayélára like me kò sọ mí di ọmọ Ògbómọ̀ṣọ́. Tó bá tún sọ mí di ọmọ Ògbómọ̀ṣọ́, kò sọ wípé ìdílé Ayélára tí wọ́n fún ní imamship yìí ni mo ti wá. Across the world, particularly ní ilẹ̀ Yorùbá, even tẹ́ bá dé Ìlọrin, àwọn tó ń jẹ́ Ayélára wà ń bẹ̀. Tẹ́ bá dé Èkó, Ayélára wà ń bẹ̀. Tẹ́ bá dé Ògùn State, Ayélára wà ń bẹ̀. So èèyàn ò sanwó di ọmọ Ògbómọ̀ṣọ́. Tó bá tún wá jẹ́ pé yes, kò sọ wọ́n di ọmọ ìdílé Ayélára ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Mo fẹ́ kí dókítà kọ́kọ́ clear ibẹ̀ yẹn, nítorí pé Islam ni o, kì í ṣe ẹjọ́ ayé. Kọ́dẹ̀ máa ro dúdùn lọ síbẹ̀ yẹn. Kọ́ come clean, kọ́ sọ fún wa kí ni position sharia, kí ni position Islam lórí ẹ̀. Ṣùgbọ́n tí Imam Abdulhakeem ò bá fara mọ́ institution tó gbé Imam Tọ́lé adébẹ̀ yẹn, tọ́bì lè pé ok, Islam ìlú Ògbómọ̀ṣọ́ ló máa yan ìmọ̀ọ́mù wọn, á já sí pé ní ìmọ̀ọ́mù Tọ́lé á tún need àti step down, because Muslim community in general, at the beginning, nígbà tí wọ́n yan ìmọ̀ọ́mù yẹn, kọ́ ló yan Imam Tọ́lẹ́à. Imam Tọ́lẹ́à nìkan dẹ̀ ni kọ́ ni àfáà tó kájú ẹ̀ tó ṣó nílùú Ògbómọ̀ṣọ́. So tó bá ti mọ̀ wípé institution pé à ń joyè imam ní ìlú kan àbí whatever kan kò gbọ́dọ̀ lọ with the institution bí Ògbómọ̀ṣọ́ ṣe gbé kalẹ̀ nínú ṣẹ̀ríà, nínú Islam, á já sí pé ní àwọn tí wọ́n jẹ́ lọ́yà, tí wọ́n jẹ́ amòfin, tí wọ́n sì mọ̀ ohun tí ṣẹ̀ríà, ohun tí Islam ń sọ, tí wọ́n tún jẹ́ mùsùlùmí, tí wọ́n jẹ́ stakeholder nínú issue yìí, ó yẹ kó lè wá sọ fún Imam Tọ́lẹ́à pé ókè, ìwọ nìkan kọ́ ni àáfàá nílùú yìí, kúkú step down, kí Muslim community ṣe ẹ̀ wá pé àwọn tí wọ́n jẹ́ àáfàá kí wọ́n ṣe interview fún gbogbo wọn. Tí Imam Tọ́lẹ́à bá wá outclass gbogbo wọn, so be it, wọ́n á padà jẹ ìmọ̀ọ̀mù yẹn àbí wọ́n á máa bá ìmọ̀ọ̀mù yẹn lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. You cannot make two wrongs to be a right. Mo kọ́kọ́ fẹ́ kí Imam Dr. Abdulateef kí wọ́n wo bẹ̀ yẹn dáadáa.
You want to violate the institution that brought Imam Tolia into power. Ah? So, and at the same time, you still want to justify the fact pé ọba tó kọjá lọ ló ti yàn wọ́n. On what principles, on what premise, on what premise ló fi yan Imam Tọ́líà síbẹ̀? Kí ló gbé débẹ̀? Ṣé Imam Tọ́líà nìkan ni àáfàá ni? Tá a bá máa generalize kí ni pé ok, Muslim community ni, ẹ jẹ́ ká ṣe interview fún gbogbo àáfàá tó bá wà nílùú Ògbómọ̀ṣọ́. Ṣé Imam Tọ́líà nìkan ni doctor tó jẹ́ àáfàá tó wà nílẹ̀ Ògbómọ̀ṣọ́? Imam Tọ́líà nìkan ló mọ ṣẹ̀ríà, ló mọ Quran, ló dẹ̀ lè ṣe sámọ̀ nílùú Ògbómọ̀ṣọ́? Two wrong will never make a right. Kí Dr. Abdulateef Abdulhakeem kí wọ́n kọ́kọ́ lọ mọ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ birthright àbí ìjẹ́ ọmọlé, Islam ò fi ṣeré o. Bí Dr. Abdulateef ṣe sọ yẹn, Honourable Yẹ̀pẹ́ ṣe sọ yẹn, wàláì kò rí bẹ́ẹ̀ nínú Islam. That is not the stand of Islam, the stand of Sharia. When it comes to ọmọlé ibo, ibo la ta ló bí lágbájá? Ah, lẹ́kọ̀ọ́ rọra sọ bẹ́ẹ̀ yẹn. No, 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 no. Islam ti wa kọ́, Sharia ti wa kọ́ lẹ interpret yẹn. Because ẹni tó bá allege, kódà kó jẹ́ pé ẹnìkan ló dìde nínú ìdílé kan tó tako ẹnìkan wípé lágbájá yìí o kì í ṣe ọmọlé wa, pé ẹnìkan nínú family yẹn, gbogbo family gbọ́dọ̀ dìde láti wá ojútùú sí, because it's beyond that nínú Islam. Ṣe bẹ́ẹ̀ mọ̀ wípé àwọn position kan wà nínú Islam tó jẹ́ pé ọmọ àlè ò gbọ́dọ̀ jẹ́, ọmọ tàbí tó níbi níran nínú family ò gbọ́dọ̀ débẹ̀? Honourable sir, no, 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 no. Ibi tẹ́ lọ yẹn, that is not the position of Islam. Ẹ̀yin gan dẹ̀ mọ̀, ẹ kéré, ẹ kéré nínú kéwú. Not even in Islam now, nínú kéwú ẹ kéré, nínú exposure ẹ kéré, in knowledge ẹ kéré, gbogbo nǹkan lẹ fi kéré. Kódà níbi ká ṣe wáàsí káwọn èèyàn gbọ́, ẹ mọyì àwọn èèyàn tó ti tara yín gba Islam náà, ẹ mọyì àwọn èèyàn tó ti lékún nínú ìmọ̀nì níbi àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, sámọ̀ tẹ́ ń ṣe, wáàsí tẹ́ ń ṣe náà, ẹ kéré. So ibi tẹ́ gbà yẹn, èmi á fẹ́ kẹ́ ṣàtúnṣe ẹ̀ wípé ọ̀rọ̀ ìbí nínú Islam bẹ́ẹ̀ ṣe mú kọ́ yẹn, máa rọ̀ yín nítorí àwa tá à ń gbọ́ sámọ̀ yín àtàwọn tó kù ní o, because tẹ bá mú bẹ́ẹ̀ yẹn, tẹ bá ń fi mini husni Islam jọ́ọ̀jì ọ̀rọ̀ ìbí nínú Islam, ah, ẹ lọ gbé wa kọ́ gidi kan nìyẹn. So ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ tún máa lo ìṣújú fún wa mọ́, ó yẹ kẹ́ máa ká veil tó wà lójú wa ni ká ríran tán. Bẹ́ẹ̀ ni àdìtì pọ̀ lọ jàrá, verse Quran pọ̀ lọ jàrá, ìjùmọ̀ ó pọ̀ lọ jàrá, ìyáṣí pọ̀ lọ jàrá, ṣẹ́dígẹ̀tì ẹ̀ ń sìn. So àwọn jurisprudent positions nínú Islam ó pọ̀ lọ jàrá, tó jẹ́ pé tó bá ti activate ìbí ẹnìkan, wọn ò gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú. So sir, I'm sorry, and at the same time I'm not sorry. Position yín lórí ọ̀rọ̀ pé ọmọléèbo ni Imam Tọ́lé yẹn, Islam, position Islam kọ́ yẹn, ẹ máa gbẹ́sẹ̀ kú òun bẹ̀. Àádẹ́ appreciate kẹ́ ẹ ṣe wáàsí nípa ojú wo ni Islam fi wo kọ́ máa allege èèyàn pọ́mọlé kan ní àbọ́mọlé kan kọ́, nítorí àwa tá à ń gbọ́ sámọ̀ yín ni o. Interview tẹ́ ẹ ní pẹ̀lú àfàrẹ̀dùn online, òun ló jẹ́ kémi jáde. If not, whatever might have been happening in Ògbómọ̀ṣọ́ concerning imamship or no imamship, kò kàn mí, kò kàn mí, and that is the truth. But nítorí position yín nínú Islam àti àwa tá à ń tẹ̀lé yín, tá à ń lẹ́ni nǹkan bẹ̀, Tẹ bá wá bẹ̀rẹ̀ àwọn nǹkan kan sínú, tẹ fi sọ àwọn nǹkan kan, ah, ó lè ṣì wá lọ́nà. Ọlọ́run ò ní jẹ́ ká ṣìnà. So ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni wípé ẹni Imam Tọ́líà, wọn ò tí ì ṣe nǹkan kan tó contravene Islam àbí kinní kan. Probably you don't know him or you've not been following up lórí àwọn sermon tí wọ́n ń ṣe. Sentiment apart, sir, sentiment apart, lecture Imam Tọ́líà mẹ́ẹ̀ló lẹ̀ ń gbọ́? Ṣé position Islam ni wípé ká gorí múbàrí, ká máa sọ̀rọ̀ ńláńlá fi ránṣẹ́ sí àwọn authority, àbí ká máa ṣépè lórí múmbàrí, àbí ká máa threaten èèyàn lórí múmbàrí, àbí ká fi wútúbà kalẹ̀ ká máa lọ treat personality àbáwọn issues míì, àbí ká allow a security agent kó invade musala wa níjọ́ Jímọ̀ tó yẹ ká kírun, and you said the guy has not done anything? Sir, àtúbọ̀tán ti wá as an individual ló jà jù. When we are speaking on the authority of Islam and Sharia, let us be clear, let us be plain, let us be clean. Gbogbo kùdìẹ̀kudiẹ èèyàn lè wà kó má kù síbì kan, ṣùgbọ́n kùdìẹ̀kudiẹ tá a bá rí, ká má torí pé ìfẹ́ àníjù síyàn kó bò wá lójú ká má rí wípé lágbájá yá o ti ń contravene, you have been stepping beyond. So ó yẹ ká lè sọ. Honourable sir, you need to advise Imam Tolia. Kò tiẹ̀ nídìí kí àwọn èèyàn tiẹ̀ máa gbé wá. Is a thing you can google about the sermon of Imam Tolia. Ẹ tẹ̀ ń kẹ́sẹ́ fún wọn. I'm not against him being Imam of Ogbomoso, no. And that is why I told you initially that ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo gbọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo mọ̀, ṣùgbọ́n I'm not going there. Tí ì bá ṣe position tẹ̀yìn take yìí ló fẹ́ mú mi, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn bíi tèmi ni wọ́n fẹ́ dá sí. Ohun tó kàn wá òun ni Islam. Bí Islam dẹ̀ ṣe máa lójútùú, òun ló kàn wá. Ọ̀rọ̀ ìjà ń bí ìjà lọ́hùn rárá. Ṣùgbọ́n for you to take that stand, kẹ wá justify ẹ̀ pé position Islam nìyẹn, ìyẹn lèmi fẹ́ kẹ́ yọ kú ẹ jọ sà, because bó ṣe post kìíní yẹn tó ń trend yẹn, tẹ́ ẹ̀ bá correct àwọn nǹkan kan bẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó di iwájú, kó di ìbáwí lẹ́jọ́ fún wa níjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà, because within yourself you know certain things. Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń dáhùn àwọn ìbéèrè yẹn, ó ti fi hàn wípé ẹ mọ̀ ju bí èmi yìí ṣe mọ̀ lọ, because I listen and I can sense ibi tẹ́tí switch nínú interview yẹn, because when the interview started, ẹ tí mọ̀ bí tọ́rọ̀ yẹn ń lọ, and you have been playing. Ẹ sọ bó ṣe yẹ kí Islam, bó ṣe rí nínú Islam, but immediately tí àfa yẹn gbé ọ̀rọ̀ Imam Tọ́lẹ́à wọlé, you switch. Kò dé yẹ kẹ́ switch. Èmi rò pé bó ṣe wọlé yẹn, ń tẹ́kọ̀ọ́ máa sọ fún àbáwọ̀rọ̀ tí wọ́n ń gbà níbẹ̀ yẹn ni pé à èmi ṣe wá sí mi bó ṣe yẹ kí n ṣe, mi ò dẹ̀ ní dá sí ọ̀rọ̀ ìdílé ẹnìkan àbí kinní kan, ọ máa yanjú ara wọn, which along the line ẹ̀ ń mú wá, ẹ̀ tún jáde nù ẹ̀, ẹ̀ ń mú wá, ẹ̀ tún jáde nù ẹ̀. You see, ohun tẹ́ ẹ sọ pé ẹ̀ ní ṣe kí àáfà tó ń interview yín má ṣe, ẹ̀yin náà ń dọ́gbọ́n láti tì í wọlé pé kó lè accept ẹ̀, because àáfà yẹn ti jẹ́ wá jẹ́ kẹ́ mọ̀ ń sìn pé ọ̀dẹ̀ ti sọ fún yín láti bẹ̀rẹ̀ pé kíní yìí máa jáde. You don't need to be scared. You are for Islam, and alhamdulillah, ibi tí Islam gbé yín dé lórí ilẹ̀ alàyè yìí lè níyì, wàláì.
Àwọn àrọ́mọdọ́mọ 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 yín lórí òkè yẹ̀pẹ̀ yìí, tí ayé ò bá tí ì parẹ́, wọ́n máa máa dúpẹ́ fún yín ni wípé you are able to make a stand, ẹ dẹ̀ revive ilé tàwọn. Now, ibi ẹ̀yẹn ni màá tún gbàbẹ̀ wọlé pé ṣé tí gbogbo ilé bá jẹ́ ẹlẹ́bọ, tọ́wá ní ìmọ̀ọ́mù tọ́ sí wọn nílé yẹn, ṣé kọ́ lọ́ fẹ́ ẹlẹ́bọ ṣe kínní ni? You see this boy, this family, àwọn mẹ́mbà tó wà aggrieved yìí, la ilaha illallah Muhammadu Rasulullah, subhanallah. Ṣé gẹ̀tẹ̀ àwọn tó kúnjú òṣùwọ̀n nínú ìdílé yẹn wọ́n mọ̀, àwọn tí ò kúnjú òṣùwọ̀n wọ́n mọ̀. Gbogbo ẹbí kọ́ ló ń jà sórí ọ̀rọ̀ ìmáàmù yìí náà. I think one or two among them tó believe pé ìmáàmù yìí tọ́ sáwọn, àwọn onímọ̀ Quran, àwọn ní kinní. So you shouldn't have sọ pé ṣé tí ìdílé bá jẹ́ ẹlẹ́bọ. That statement is too weighty, ó ti wé jù. Honourable sir, èmi ò bá bẹ̀ yín kẹ́ ṣàtúnṣe statement yẹn náà, because that statement ní gbogbo ayé tó ń gbọ́ yín yẹn, ẹ̀ ń tàka ẹ̀ directly, wọ́n máa link ẹ̀ mọ́ family Ayélára nínú Ògbómọ̀ṣọ́ pé ẹ̀ ń pè wọ́n ní ẹlẹ́bọ, tó ti fara kín ọ̀rọ̀ tẹ́ padà sọ pé òtítọ́ ọ̀rọ̀ tí Imam Tẹ́lẹ̀ wá sí tó ń ṣe òun ló fà á. Ṣé ẹ̀yin náà tún fẹ́ máa pẹ̀lú àwọn sàlàfíà àbí kinní kan tó ń pera wọn wà bíyà, ẹ fẹ́ máa tẹ̀lé ọ̀bọ wọn pẹ̀lú ọ̀bọ wọn jẹ́wùrà ni? Condemn some sect of Muslims or some aspect of the Muslims or some Muslims for now saying ṣé tí gbogbo ìdílé kan bá jẹ́ ẹlẹ́bọ tó jẹ́ pé ẹnìkan? No, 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 sir, ọ̀rọ̀ yẹn pọ̀ o. Ẹ ṣe àtúnṣe lórí tìyẹn náà again, ẹ ṣe àtúnṣe lórí ẹ o. Then lórí ọ̀rọ̀ mọ́ṣáláṣí àbí fíṣẹ̀bílì láì, lóòótọ́ mo mọ̀ pé olófin ni, ṣùgbọ́n let me tell you one thing. Tí èmi bá kọ́ mọ́ṣáláṣí mi kalẹ̀, tí mo fa ìmọ̀ọ́mù síbẹ̀, tí wọ́n ṣe é lọ, tí mo lọ, táwọn ará mọ́ṣáláṣí, àwọn ìmọ̀ọ́mù àbáwọn tó ń ṣàkóso tó ń gba fíṣẹ̀bílì láì, ṣọ́ sọ pé èmi lọ́kọ̀ wá fún ni? I still have the authority and to claim the ownership of that mosque. That is the position. Àyàfi tó bá jẹ́ pé èmi tí mò ń kọ́ ni mo gba fíṣẹ̀bílì láì, ìyẹn lẹ́ lè sọ. Ṣé fíṣẹ̀bílì láì tó ń gbà ní mọ́ṣáláṣí Ògbómọ̀ṣọ́, ṣé ọba lọ́kọ lọ fún ni? Ọba ló Ògbómọ̀ṣọ́ lọ́kọ lọ fún ni? I don't want you to twist the law. Ẹ̀yin náà mọ̀ pé emblem law yẹn, ṣe mọ̀ pé ọ blindfold ẹ̀. We argue. Mi ò fẹ́ kẹ́ commit fallacy. I don't want you to be good. Ẹ ti tóbi kọjá gbogbo ibi tẹ́ fẹ́ máa mú ọ̀rọ̀ lọ yẹn. Ah, is it possible nítorí pé mo kọ́lé kalẹ̀, mo gba àwọn èèyàn síbẹ̀ kọ́ máa ṣe kinní, mo ń gba rent lọ́wọ́ wọn kí n tó lọ síbẹ̀ yẹn, does that make them to be the ownership of my property? No. Ṣé n tẹ́ ń justify fún wa nìyẹn pé èèyàn kọ́ mọ́ṣáláṣí kalẹ̀, nígbà tó ń kọ́ mọ́ṣáláṣí yẹn, tó gba tọ̀bárùjọ àbí ó gba fíṣẹ̀bílì láì ní? Ó parí mọ́ṣáláṣí ẹ̀ tán, ó wá bùn Ọlọ́run pé káwọn èèyàn máa kírun bẹ̀. Àwọn tó wá ń kírun bẹ̀ wá lọ ń gba fíṣẹ̀bílì. Ẹ dókítọ̀, ṣé ẹ rí document kan tó sọ fún yín pé nígbà tí ọba ń kọ́ mọ́ṣáláṣí yẹn o, àwọn family báyìí, àwọn family báyìí, àwọn family báyìí ló dá owó jọ ló fi kọ́? Gbogbo ìlú gbà wípé mọ́ṣáláṣí yìí mọ́ṣáláṣí ọba ni. Ẹ wá ní ẹ tó bá ti gba fíṣẹ̀bílì láì. Ẹ jọ nítorí tọlọ́run, ẹ jọ nítorí tọlọ́run, ẹ dúró ti Islam. Tí Imam Tọ́lá, tí gbogbo rògbòdìyàn yìí bá lọ, tó continue lórí imamship yìí, kò dín Islam kù, àlékún ni. Tó bá tó wá jẹ́ pé nínú kádàrá Ọlọ́run, ó máa step down for another person to continue, kò dín Islam kù, ó máa tún lé Islam kún ni. Àwa tá a fẹ́ dá sí ọ̀rọ̀ yìí, Ní ká mọ position tá à ń take. Are we for Islam or we are for personalities? Ẹ jẹ́ ká wòye síbẹ̀. Are we really really for Islam? Gbogbo àwọn a lot of people lọ ti dá sí ọ̀rọ̀ imamship, pàápàá tó jẹ́ pé wọ́n tún ti deviate kúrò ní ọ̀rọ̀ pé à ń sọ̀rọ̀ imamship ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n ti wá delve into ọ̀rọ̀ Imam Ayélára tó ti kẹnu gan, tó ti fẹnu, tó ti fẹ̀ kọjá ibi tí Imam Ayélára gan lè rò pé ọ̀rọ̀ yẹn lè dé. Ṣùgbọ́n the issue is this: ṣẹ́rí, tá a bá ṣe nítorí tọ́lọ́run, gbogbo èyí tó kù ń sìn, kọ́lọ́run tètè yanjú ẹ̀. Ọjọ́ tí kóòtù bá dájọ́ lè ní pé Imam Ayélára o continue lórí imamship yẹn, a máa bá wọn ṣàjọyọ̀ pé a kú oríire. But Imam Ayélára, Imam Tọ́lá will be the most aggrieved person, nítorí wípé kí ni, níbo ló fẹ́ wọ̀ sí? You are not getting it. Níbo ni Imam Ayélára, Imam Tọ́lá fẹ́ wọ̀ sí nínú agboolé Ayélára yẹn, tí ò bá sí àwọn èèyàn tó máa dìde pé yes, ọmọ wa ni, a dẹ̀ máa prove ẹ̀ báyìí? Òun ló fà á nínú ọ̀rọ̀ àfọ̀rọ̀dé wọn láì bọ́ ṣe sọ, wọ́n ní màmá tó bí wọn, ó ń repeat ẹ̀ fún yín, but ẹ̀yin ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn pé màmá tó bí wọn sọ pé òun ò bí wọn sílé Ayélára o, and this thing is going viral. Okay, tí Imam Tọ́lá bá padà wá continue imam yẹn tó ń ba lọ, kọ́lọ́n gùn wọn lẹ́mìí, kó ṣe dáadáa fún wọn, it will soon be over. Ọmọ ọbọ ló fẹ́ pera wọn. Wàhálà míì lẹ́tún fẹ́ gbé sí orí wọn yẹn, because ọ̀pọ̀lọpọ̀ wa gan tẹ́lẹ̀ àti ẹ̀gbọ́ issue pé bóyá màmá wọn sọ pé, màmá wọn ti sọ pé òun kì í ṣe òun ò bí wọn sílé Ayélára. Now the question now will now be, Ayélára wo ni Ìmáàmù Tọ́lá ń jẹ́? It is still this woman that can clear the air. Ètò ẹ̀ sọ pé kọ́ má dá sí, kọ́ má dá sí yẹn, àwa dá sí. Màmá wọn náà ló tún máa padà, bóyá ó gbóyún wọn sá ni o, because tó bá náà ọ̀bíyàn sílé ibì kan, fine, ó possible bóyá èèyàn rí one thing or the other, ó wá sá, kóyún dẹ̀ ti wà lára ẹ̀. Tẹmọ ó lè máa bí sínú agboolé yẹn, kó lọ bí síbòmíì, á dẹ̀ make sure wípé orúkọ family yẹn wà pẹ̀lú ẹni tó bá dé lọ́la, á padà ìbí àrùn. Ẹ wá ní kó má dá sí. Dókítà, ah, Islam ò sọ pé kó má dá sírú ẹ̀. Ẹ ti gbàgbé ni, Islam ní ká ran ọmọ ìyá wa lọ́wọ́, àwọn ọmọ ìyá wa méjì lọ́wọ́. Ẹni tó fẹ́ ṣe àìdá, ká dì lọ́wọ́ mú kó má rí àìdá yẹn ṣe. Ẹni tó fẹ́ ṣe dáadáa, ká kún lọ́wọ́ kó rí dáadáa yẹn ṣe. Àwọn méjì tí Islam ní ká ràn lọ́wọ́ ni, tí Rasulullah sọ pé ká ràn lọ́wọ́ ni. Ṣé ẹ̀yin wá fẹ́ ká ran ẹni tó fẹ́ ṣe àìdá lọ́wọ́ níbi àìdá ẹ̀ ni? Ẹ fẹ́ ká kún lọ́wọ́, lẹ wá ń fi ojú kékeré mú ọ̀rọ̀ ìbí. It is not o, it is not. Ọ̀rọ̀ ìbí kéré? Ah, no, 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 kò kéré. Now ẹ̀yin náà wá sọ wípé níbi tẹ́ ti bẹ̀rẹ̀ ẹnu ọ̀rọ̀ òṣèlú ó ti wọnú imamship yìí. You might be right and you might be 100% right. Nígbà tẹ́yìn gan ti mọ̀ wípé ọ̀rọ̀ òṣèlú ti wọ̀ ọ́, ẹ ṣe jẹ́ kí Imam Tọ́lá kó come clean lórí ọ̀rọ̀ yìí? Àbí ṣé òṣèlú yìí náà la máa bá yí nínú ọ̀rọ̀ Islam? Gbogbo anything tó bá ti jẹ mọ́ ti Islam sìn, ká bẹ̀rẹ̀ sí tòṣèlú bọ̀, ká máa dàrú. Ẹ̀yin lẹ wà in position láti parọ́ wa. Kódà dídìde yín lọ́jọ́ yẹn, because ìgbà tí àbáwọ̀ wọn sọ pé àwọn ló ṣe jẹ́ kí n lọ trace wáàsí tẹ́ ṣe yẹn, èmi kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn tẹ́lẹ̀.
But àwọn ọ̀rọ̀ tẹ́ sọ ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn pọ̀ jù, ọ̀rọ̀ tó lè dá wàhálà sílẹ̀ fún yàn ni. And the same thing you want to justify nínú interview tẹ́jọ́ ń ṣe yìí. And that is not the position of Islam. I'm not sorry to say that. That your position is not the position of Islam. So òun ni mo ṣe bẹ̀rẹ̀ pé institution tó gbé Islam tọ́lé wọlé from the onset àti imam yẹn, ṣe agree pẹ̀lú ẹ̀? Òṣèlú, ibi tó òṣèlú yẹn ti bẹ̀rẹ̀ yẹn. Tẹ́ bá agree pẹ̀lú ẹ̀, á jẹ́ pé n táwọn people yìí ń fight fún sìn, ẹ gbọ́dọ̀ agree pẹ̀lú ẹ̀, because institution tó gbé wọlé yẹn náà, the same institution yẹn náà, process yẹn náà ló fẹ́ yọ wọ́n lọ. Ọ́ mo lè sọ pé ló ń bá wọn jà, kí n má sọ pé wọ́n fẹ́ yọ wọ́n, because gbogbo kinní yìí ó máa dópin. Tẹ́ bá dẹ̀ sọ wípé ẹ agree pẹ̀lú ẹ̀, ok, àwọn other members tó ti fi institution yẹn, process yẹn di bá ńkọ́, tó dẹ̀ ní more right, more qualification, more standing, more understanding than Imam Tọ́lẹ́à, báwo lẹ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ tiwọn? Mo mọ̀ pé the very best answer tẹ́lẹ̀ sọ fún mi ni pé kádàrá Ọlọ́run bọ̀, kádàrá Ọlọ́run lábẹ́ kíni? Níbi ẹ àbòsí àti òṣèlú. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, àwa continue láti máa nífẹ̀ẹ́ yín, á dẹ̀ máa gbọ́ wá sí yín, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ gbájúmọ́ Islam, kẹ́ kọ́ wa, ẹ fún wa ní teachings and understanding of Islam. Ẹ má lọ tìtorí pé ẹ belong sí faction kan, ẹ belong sí faction kan, kẹfì máa permutate, kẹ máa fi kún Islam tẹ̀ ń preach fáwa o. Nínú ọ̀rọ̀ tẹ̀ ń sọ, wàláì, àfáà míì tó kéwú, tó ní sànà, kódà èmi tó lọ jámíà tó dé, tó ti kúrò lórí àwọn agbọ́nrin kan, wáàsí yín ń gbé wọn padà lọ ka tírà. Ẹ mọ̀ ní nǹkan kékeré báyìí èèyàn dẹ̀ lè ṣe tó máa di pé àwọn èèyàn ní ta ni wọ́n, kí ló fẹ́ sọ fún wa? Ọlọ́run ò ní ṣe yín lẹ́ni tí ń sọ̀sọ́kùsọ. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, àwọn àtúnṣe tẹ bá lè ṣe, because ọ̀rọ̀ yìí kò dí dandan kẹ́ dá sí o. Ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, imamship Ògbómọ̀ṣọ́ yìí, wallahi tallahi summa billahi azim, honourable, kò di dandan kẹ́ dá sí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ fẹ́ wá dá sí, ẹ dá sí nítorí tọlọ́run, nítorí tànàbí àti nítorí Islam. Ẹ má lọ fi ṣe caucus, ẹ má lọ fi ṣe caucus o, nítorí pé ohun tó ń yẹpẹrẹ ẹ̀dá láyé yìí, nǹkan kékeré báyìí ni. Ọlọ́run sì ní yẹpẹrẹ yín. Wàláhì, ẹ tóbi, ẹ tóbi, honourable, wàláhì, ẹ tóbi. Ẹ lè má mọ̀ ṣẹ́ni ohun tó kún wá sọ nǹkan kan fún yín tó mú mi ṣe kinní yìí. Kódà tó bá jẹ́ pé ẹlòmíì ló ṣe, mi ò ní dáhùn. Mo rántí àwọn explanation kan tẹ́ ṣe nígbà tí ọ̀rọ̀ kinní ṣẹlẹ̀, tí bàbá wa Tinubu wọlé, tó fún yín ní position kan. I think it has to do with the insurance àbí àwọn owó kan. The way you analyse those things then, mo copy kìíní yẹn, mo lọ save ẹ̀ ní tó jẹ́ pé at an interval máa tún padà lọ, máa tún lọ gbọ́. Ah, wàláhì, Ọlọ́run ṣoore fún yín. Èmi ń sọ fún yín, bí ẹ̀dá ò bá mọ̀, wàláhì, mò ń sọ fún yín lẹ́ni tẹ́yìn gan ò bá rí tẹ́ ẹ̀ mọ irú oore tọ́lọ́run ṣe fún yín. Ah, èmi ń bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wàláhì, Ọlọ́run ṣoore ńlá fún yín, because the analysis you gave and what have you, ọ̀pọ̀lọpọ̀ àwa tá a tẹ understand ní tó ń lọ Nàìjíríà tẹ́lẹ̀ la padà mọ́. I think it has to do with AMCON, tí n bá gbàgbé. In fact, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sìn, màá tún padà lọ, màá tún lọ wo fídíò yìí. Mo fọ́ fún yín seriously pé ẹ nínú Islam wa náà láti rí àwọn èèyàn tó ẹ tóbi. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run àti tànàbí Muhammad àti ti Islam, ẹ má tẹ̀lé àwọn tó kọ̀ máa bọ́ sí gbòòrò máa sọ anything tó bá ti wù wọ́n.
Àwọn èèyàn ń check facts. Ìmọ̀ ti fẹ̀, wọ́n ti download tírà, wọ́n ti translate wọn, wọ́n ti fọ́n sórí net rẹpẹtẹ. Ẹ jọ̀ọ́, ẹ ní sọ̀rọ̀ tó máa jẹ́ tó máa di ìbánilẹ́jọ́ wí fún yín níjọ́ gbẹ̀ndẹ̀ àlèkè ọmọ àti níwájú Ọlọ́run. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Lọ́ba.
Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà.